Iṣẹ́ lòògùn ìṣẹ́.
Múra síṣẹ́, ọ̀rẹ́ mi.
Iṣẹ́ la fi ń dẹni gíga.
Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì.
Bí ọ̀lẹ là á rí.
Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé.
Á tẹra mọ́ṣẹ́ ẹni.
Ìyá rẹ lè lówó lọ́wọ́.
Bàbá rẹ lè lẹ́ṣin léèkàn.
Bí o bá gbójúlé wọn.
Ó tẹ́ tán ni mo sọ fún ọ.
Ohun tí a kò bá jìyà fún.
Ṣé kí í lè tọ́jọ́?
Ohun a bá fara ṣiṣẹ́ fún.
Ní pẹ́ lọ́wọ́ ẹni.
Apá lará.
Ìgúnpá nìyekan.
Báyé bá ń fẹ́ ọ lónìí.
Bí o bá lówó lọ́wọ́.
Ayé á máa fẹ́ ọ lọ́la.
Tàbí kí o wà nípò àtàtà.
Ayé á máa yẹ́ ọ sí tẹ̀ríntẹ̀rín.
Jẹ́ kó dẹni tìrangọ̀.
Ayé á máa yínmú sí ọ.
Ẹ̀kọ́ sì ń sọni dọ̀gá.
Múra kí o kọ́ dáadáa.
Bí o sì rọ́pò ènìyàn.
Tí wọ́n ń fẹ̀kọ́ ṣẹ̀rìnrín.
Dákun má fara wé wọn.
Ìyà ń bọ̀ fọ́mọ tí kò gbọ́n.
Ẹkún ń bẹ fọ́mọ tó ń sá kiri.
Má fòwúrọ̀ ṣeré, ọ̀rẹ́ mi.
Múra síṣẹ́, ọjọ́ ń lọ.
Ó káre.